Diamond àti àwọn nǹkan ọrọ̀ ajé míì tí Ọlọ́run ò ṣe fórílẹ̀-èdè míì lágbàáyé. Ilẹ̀ Jerusalem, so lérò pàdùà ni wọ́n ń jẹ ni? Rárá. Ọ̀kan nínú orílẹ̀-èdè agriculture tó tóbi jù lágbàáyé, ọ̀kan nínú ẹ̀ ní Jerusalem. Ọ̀kan nínú orílẹ̀-èdè, when it come to medical, tá a bá ní ká sọ̀rọ̀ oògùn ìwòsàn, ọ̀kan nínú orílẹ̀-èdè tó gba number one lágbàáyé ni wọ́n. Tó o bá wá ní ìgbìyànjú kọ́, kí ló dé ètò bọ́ọ̀lù àgbáyé, kí ló dé tó jẹ́ pé ilẹ̀ Saudi àti Jerusalem wọn gba World Cup rí? Ẹ báwọn méjèèjì náà lè gbà pé Ọlọ́run bẹ lọ́dọ̀ wọn. Nítorí pé kíni? Àwọn yẹn ò nídìí yẹn. Wọ́n ń struggle pé lórí bílù àwọn ò ṣe dáa ni. Ìstruggle wọn lórí bọ́ọ̀lù ni ò tí ì tó. Níjọ́ wọn bá struggle débẹ̀, àwọn náà gbàpò kínní. Ẹ̀yin ọ̀dọ́ Nàìjíríà, ọjọ́ wo lẹ tó fẹ́ gbọ́n? Pásítọ̀ ń sọ yìí pé kí wọ́n ra handkerchief anointing, kó ra ní ₦500,000. Òun dẹ̀ ń jáde lọ, àwọn sójà ní ẹ̀ tẹ̀lé yìí o. Àáfàá ń sọ fún ọ pé àǹtú kan ń bẹ tó o bá mú, kò sí aburú tí ó tẹ̀lé ọ láyé. Òun sì ń kọjá lọ, wájú sójà tó tẹ̀lé o. Kí ló dé tóun ò lo anointing tó jẹ́ pé wọ́n ló tì sẹ́nu ìjà ẹkùn? Ẹ jẹ́ àrònú dáadáa. Ẹ wo Nàìjíríà, ẹ compare Nàìjíríà pẹ̀lú àwọn orílẹ̀-èdè kan lágbàáyé. Lápèjúwe, ẹ jẹ́ compare rẹ̀ pẹ̀lú China. Látìgbà tí oil boom Nàìjíríà ti dé láti 70, Nàìjíríà yàtọ̀. Owó dé, iṣẹ́ dé, gbogbo nǹkan lọ léètò léètò. Lẹ́ẹ̀kan náà ni gbogbo nǹkan kan change. Gbogbo early 70, olùsìn ní China wà o. China ò ní nǹkan kan o. Nínú orílẹ̀-èdè táyé ò recognize pẹ́ẹ̀pẹ́ẹ̀ nínú ẹ̀ ni wọ́n wà. Ẹ̀ẹ̀kan náà ni gbogbo ẹ̀ kàn yípo. Lọ́nà wo? Gbogbo àwọn ọ̀dọ́ China, China ń lò wọ́n fún sẹ́ni, wọ́n lò wọ́n fàdúà. Àdìsá Nẹ́bí ní inna Allaha ma'a hukumatil adila walau kanatil káfíra. Èmi Ọlọ́run ọmọ support ìjọba tó bá wà just, ìjọba tí bá ń ṣe déédéé, kódà bó jẹ́ ìjọba kèfèrí. Ẹ wo àwọn China lápèjúwe. Ẹ wò gbà tí China bẹ̀rẹ̀, ẹ wò bí táwa bá dé. Àwọn ọ̀dọ́ China, by the time tójò bá ń rọ̀ ní China, gbogbo àwọn ọ̀dọ́ wọn, wọ́n fọ̀n sí orí field ni, òǹkàlùkù ọmọ lọ dáko. Bójò bá ń rọ̀ Nàìjíríà, àwọn ọ̀dọ́ tiyín, obìnrin tí wọ́n bá sùn ni wọ́n máa bá kiri. Ẹ wò lára nǹkan tó wà ń bẹ̀. By the time tí orílẹ̀-èdè China, early 70, early 80, tí China bẹ̀rẹ̀ sí build àwọn company ńláńlá, industry ńláńlá, orílẹ̀-èdè Nàìjíríà, àwa ń kọ́ church ńláńlá, à ń kọ́ mọ́sálásí ńláńlá. Ẹ wá wò ó, wá dé level kan, China ń san tax, owó orí fún ìjọba wọn kíjọba ó lè gòkè látara company ńláńlá tí wọ́n ní. Àwọn ọmọ Nàìjíríà ò ní owó orí tá a san fún ìjọba wa o. Ìdá 10 là ń san o, zakat là ń wá kiri o. Bó o ló ṣe fẹ́ jọra wọn? Ẹ jẹ́ n tó fún yín lápèjúwe mi. By the time tí àwọn China tán employ àwọn youth wọn lórí pé ẹ gbọ́dọ̀ sùn, ẹ gbọ́dọ̀ wo, àwọn ọ̀dọ́ Nàìjíríà ń bẹ ní churches tán ṣàìsùn, wọ́n ń bẹ ń sọ òru, wọ́n ń bẹ ní sọ̀sán, wọ́n ń bẹ ní tàájúdù. Ẹ máa Kánò tó kúrò níbẹ̀, Ọlọ́run kó bá ní ṣe dáadáa fún bàbá náà. Ó ní mọ́sálásí tẹ́ ẹ̀kọ́ ń Kánò yìí ti pọ̀ jù. Ó ní ẹ change majority rẹ̀, sọ di school káwọn ọmọ yín ó kẹ́kọ̀ọ́. Kí láǹfààní mọ́sálásí tẹ́ ẹ kọ́jọ táwọn ọmọ yín ò lẹ́kọ̀ọ́? Àwọn ọmọ yín tí ò lẹ́kọ̀ọ́ ni wọ́n padà corrupt mọ́sálásí yẹn lọ́jọ́ ọ̀la. Ẹ wo China, ẹ wo Nàìjíríà, ẹ wo bí tá à ń bá ọ̀rọ̀ bọ̀. By the time tí China wá ti di orílẹ̀-èdè agbára àgbáyé tó lè yá any country lówó lágbàáyé, Nàìjíríà wá di orílẹ̀-èdè tí ń yáwó kiri àgbáyé. Ìyẹn tún wá kéré. By the time tí China táwọn ti ń lọ ní òṣùpá, tí wọ́n ti ń lọ sínú moon, Nàìjíríà wà níbi àti ń gbára ayé lójú kan. By the time tí China ti ń challenge America pé inú alágbára ayé àwa ni àmì alágbára ayé nù àwa àtìyín, Nàìjíríà ń bẹ níbi tí Boko Haram ti ń challenge wa. By the time tí China táwọn ti ń tàn ti ń launch 5G technology, Nàìjíríà ń bẹ lórí pé a sì ń ra fóònù China kiri, àkú lójú kan náà. Àfáàní bìjì dín lábìjáde kò lòmójì dín. Ẹ̀gbọ́n tá àfáà wí, àfáàní ẹgbọ́n mi yé, bìjì dín pẹ̀lú gbìyànjú ni, bìjì dín pẹ̀lú pọ̀ fẹ́ struggle láyé ni. Ọba tó dá ẹ sọ pé laqad khalaqnal insana fi kabad, we created man into toiling. A dá ènìyàn lọ síbi pé lọ struggle láyé ni. Ìwọ dáyé olóòní struggle, ọ̀làdúrà lọ́mọ ṣe látàlẹ́ dàárọ̀, látàárọ̀ dalẹ́, ó lè jẹ́ ní tó wù ọ́, kì í ṣèpè. Struggle bí Ọlọ́run lórí ìgbìyànjú ẹni. Bìjì dín lábìjá dín, kì í sọ náà bàbá ẹ ló lè sọ ọ́ di nǹkan láyé. Ẹni ó lówó jù lágbàáyé lónìí, Bill Gates, kò sí ọ̀pọ̀ ọmọ rẹ̀ ó lówó. Ọlá bàbá ó sọ̀yàn di nǹkan. Ìwọ ni kò struggle láti jẹ́ nǹkan. Kullu mujidin Gbogbo ẹni tí ó bá jẹ́ nǹkan láyé, fàálìjádùn bílà jídìn. Ǹjẹ́ ọlá bàbá, ọlá ìyá, ǹjẹ́ ó lè gbé èèyàn débi kankan láì jẹ́ pé ìwọ náà bá struggle? Ǹjẹ́ ó lè achieve láyé? Ó lè achieve tó bá jẹ́ pé owó bàbá ẹ̀ ló ń gbọ́kànlé, tó bá jẹ́ pé orúkọ country ẹ̀ ló ń gbọ́kànlé. Òun kálukú ló ń láti struggle ká lè bá a débi tá à ń lọ. Ìgbà torílẹ̀-èdè China tí ń sọ gbogbo ilé òrìṣà wọn, tí ń sọ di industry ńláńlá, tí wọ́n ń pa òrìṣà wọn rẹ́ díẹ̀díẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà, àwọn iléeṣẹ́ ńláńlá wa, ibo ló wà? Àwọn iléeṣẹ́ ńláńlá tó wà níkẹjà, àwọn ẹlẹ́sìn ti gbà. Àwọn ètí ń bẹ lọ́ba Akran, wọ́n ti gbà. Àwọn iléeṣẹ́ tí ń bẹ lọ́tà, iléeṣẹ́ tí ń bẹ lóko yìí, gbogbo ẹ̀ ti di church tán. Ẹ dákun, Peugeot tiwa tó wà ní Kaduna, ibo ló wà lónìí? Volkswagen ńkọ́? Leyland, Anamco àtàwọn míì, Exide Battery, Dunlop, Michelin, Tanko, gbogbo ẹ̀ tán. Ẹ̀yin ọ̀dọ́, ìjọba ò ní òfin tí wọ́n á sọ yìí pé ibi wọn bá ti sọ di iléeṣẹ́ táwọn èèyàn ti ń pa owó, kò gbọ́dọ̀ di iléeṣẹ́ láyéláyé, kíjọba ó sì gbé ẹsẹ̀ lórí ẹ̀. Gbogbo àwọn iléeṣẹ́ tó ti fẹ́ doríkodò, kíjọba ó raise wọn up. Ẹ̀sìn ò lẹ́yìn ká sin lọ́hùn. Tá a bá fẹ́ gbáyé re, á múra ṣiṣẹ́ ni o, á gbìyànjú ni o. Ẹ̀sìn ni ò ní jẹ́ ajá haram, ẹ̀sìn ni ò ní jẹ́ ká kọlu okùn Ọlọ́run.